Anana, anana, Antibali nana, anana, Antibali yo, ne kan bɛ tailleur le ma. I tɛ ni kara ɲɛ, i tɛ na tisi ni kara ne ɲɛ. I tɛ ni kara ɲɛ, i tɛ na baxi ni kara ne ɲɛ. I tɛ ni kara ɲɛ, i tɛ na fani kara ne ɲɛ. I tɛ ni kara ɲɛ, i tɛ na bazɛn ni kara ne ɲɛ. Kasumama, kasumama, kasuma na yirikini sumama, kasumama, kasumama, kasuma ye na tisi ni sumama. Iye, Ala. Tayɛri ya don tɛ ko la kolon gbasa ne sera tayɛri le ma la. Duniya tayɛri lu yo, alu ye baara la. Sali don base, tayɛri ye baara la. Sinkaro sali don base, tayɛri ye baara la. Donki sali base, tayɛri ye baara la. Taranti base, tayɛri ye baara la. Ne ni Nasiri don babila ɲɔgɔn na bébé. Ni wa mɛtiri bɛ n kɛ bara, a di na fani kara ko ɲuman o kɛ kabila kana. Ni wada seri don ɲakɔrɔ, kɛlɛ o baraba. Ni ni la tɔntɔn dɔ bila la ɲɔgɔn na bama. I ye wa maîtresse tiran ke taara wele bara. A b'i la fani kara ko ɲuman kɛ kabini kana. Ni wada tɔntɔn don ɲakɔrɔ yo, a ye kɛlɛ o baraba. Maîtresse Wudo Ture, i tɛna fani ni kara ɲɛ. Maîtresse Tadi Bébé nana, i tɛna fani ni kara ɲɛ. Maître Sori bɛ yo, i tɛna fani ni kara ɲɛ. Atelier Disa Façon, i tɛ fani ni kara ɲɛ. Oh, Atelier Sogbɛ, wulu ye baara la. Atelier Kapu yo, wulu ye baara la. Maîtresse Sitan yo, i tɛna fani ni kara ɲɛ. Ni wada bana kɔrɔ, i tɛ mudu frɛsi fo ne ɲɛ ala. A b'i la fani kara ko ɲuman dɔ kɛ kabini kana yo, i tɛ nimisa la. A bɛ ni, na bazɛn a bɛ ni. A bɛ ni, na bazɛn a bɛ ni. A bɛ ni, na wɔrɔbu na bɛ ni. A bɛ ni, na tisi na bɛ ni. Na kura fɔla yo tɛ kura juru la kuma ɲɛ doni na la. Ay bolo ye sama. Duniya tayɛri lu yo, ay bolo ye sama. Kankan tayɛri lu yo, ay bolo ye sama. Konakiri tayɛri yo, ay bolo ye sama. Tayɛri ye fan fan fɛ yo, ay bolo la yɛlɛma yo. Ala. Capitaine ŋwɛnɛ bɔde, manager américain yo. An ye tayɛri ko ɲuman dɔn yo. Ahan.
Studio Belmondo Record, Kankan City de la musique urbaine de Guinée.